Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Pàtàkì jùlọ gbọ́n wọn fún wa, àwọn tó kọ́ wọn jó láti ìpìlẹ̀ tó wọ́n fi sọ̀kalẹ̀ sórí àwọn bàbá tó jásí pé àwọn náà ni bàbá àfa bàbá Hasbunallah. Wọlé láti Sheikh Alhaj Al-Imam Zaid Dasul Islam. Àwọn bàbá wa Sheikh Daud Abdulmajid Alfanla.
أدام الله حياته.
Ọlọ́run jẹ́ kí a rí àwọn bàbá pẹ́.
آمين يا الله.
Ọlọ́run jẹ́ kí wọ́n kù fún wa.
Àmín.
Wọ́n jẹ́ àwọn bàbá wa tó jásí pé àwọn náà ni Ọlọ́run kádàrá pé kọ́ kí kọ́ bí àlẹ́ Yomi Fábíyì.
Allah.
Torí bàbá náà lólóore mi. Bàbá wa Misbahudeen Ọlọ́run abẹ́ irú oore báyìí ọlọ́jọ́ máa ṣojú bàbá yìí. Ẹ bá mi ṣe àmì. Látara bẹ́ẹ̀, ọmọ burúkú ló máa ń ní bàbá kan. Ọmọ tó bá ti dá bàbá rẹ̀ máa pọ̀. Ọmọ tó bá dẹ̀ sí dá ìyá rẹ̀ máa pọ̀.
Aláàjì, èyí tí a ṣe lẹ́nìí, kí lẹ fẹ́ sọ nípa ọmọ yín tí ó ń ṣàṣeyẹ lẹ́nìí sà?
Ìwọ náà ti sọ ọmọ mi tó ń ṣàṣeyẹ, ó ń ṣọjọ́ bí, ó ń ṣèṣílé.
Ẹja ló bá ìtọ́jú máìkì.
Ó ń ṣọjọ́ bí, ó ń ṣèṣílé. Wọ́n tún wá néèmù street lórúkọ ẹ̀. Ẹ̀ mọ̀ kóríire ńlá ni. Gẹ́gẹ́ bí wọn náà ti ṣe mọ̀, all the way from Lagos, Èkó mo ti gbéra. O lè imagine time wo ni mo ti kúrò nílé pẹ̀lú traffic, pẹ̀lú epo. So ó túmọ̀ sí pé oríire ni. Yorùbá dẹ̀ ní ẹni bá fẹ́ ṣoríire, abonire yọ, abonire gbé. Àwa ti ṣoríire, ìdùnnú tèmi dẹ̀ ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ara pride mi ni Yomi Fábíyì jẹ́. So kò lè máa sọ̀tàn tíátà kó tó dárúkọ ẹnì kíní, ẹnì kejì, á dárúkọ Yínká Quadri. So èmi náà dẹ̀ gbà pé ọmọ mi gidi ni. So lágbára Ọlọ́run kò ní tán síbí. Gbogbo ẹ̀yin tó kù náà ẹ wá ṣoríire. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Wàrà fana.
Ọ̀kadà
Ẹni pé àwọn ọ̀gá ọ̀gá náà ló ń wọlé yìí.
Ọ̀gá ọ̀gá
Àwọn ẹni tí bá sọ pé
ọ̀gá tí wọ́n
ẹni tó ń wọlé bọ̀ yìí. Bàbá kò wọ́n ní ṣé ìwé tó bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá alájọ alúmọ̀ náà ni. Alájọ Yínká Quadri.
Abdulkadir.
Àwọn ló ń wọlé yìí. Lára àwọn tí alájọ àlùbá bí yóò dìde lọ́jọ́.
Abdulkadir jẹ́ nàbí.
Alájì ọ̀gá ọ̀gá mi ló ń bọ̀ yìí. Atara àdúgbò ní ẹlòmíì gbogbo ọmọ tó kọjá ló ti sá fún tán. Nígbà tó mọ náà jà ẹ̀yin bàbá, ẹ̀yin àwọn bàbá yìí rọ̀. Bàbá ó sì máa pọ̀ sí jù báyìí lọ. Wọlá ilá ilá ayélujára. Ọlọ́run lábẹ́ ṣe dùdú sóore wọn àti ẹ̀sùn àwọn tí ṣàdúrà fẹ́ yẹn. Pẹ̀lú ògbọ́n gbogbo ọmọ tó tún yín náà jáde. Oore wọn máa ṣojú ẹ̀mí.
Allahumma amina. Sallallahu alaihi wasallam.
Mọ̀ ẹ̀yin lọ fún wa táyì. Gbogbo ti bẹ̀rẹ̀ náà.
Kókó ni.
Kókó náà ni àmọ́ ẹ má yẹ kí ó lọ jù. Ẹ má yẹ kó lọ fún àjù. Torí a fẹ́ bọ́ síbi pé kí a ṣàdúrà. Ẹ ṣàṣẹ́sì.
Abdulkadir.
Alájùwà Yínká Quadri.
Allahu hayatahu.
Ẹni gbọ́dọ̀ ń fa ìsinmi. Bàbá ẹ̀ ní wọ̀ wọ́n láéláé.
Amina.
Ẹlòmíà wọlé crowd ò ní tẹ̀lé.
Amina ya Allah.
Ọmọ aṣọ kó ti lò gbàrí.
Bẹ́ẹ̀ni.
Ogun ó ti lògbà rí, Ọlọ́run níjó bá yín.
Amina, torí ìjọba àsìkò lásì ń kéré kékèké.
Ẹ mo fẹ́ kí ìjókòó ìkó settle down.
Ìhòrí náà ti abúlé ká.
Àwọn bàbá dáadáa rèé tó ṣe tọrọ.
Jẹ́lí rẹ̀
Ọlọ́jà rí pẹ́sà. Kò ní bàjẹ́.
Amina.
Ẹ àwọn eléyìí, àwọn gangan ni wọ́n ń pè ní àríkọ́ṣe.
OPP.
Aláàjì Yínká Quadri. Aláàjì wa Yínká Quadri. Ẹ rí pé nǹkan tí Aláàjì Yomi Fábíyì tó kọ́ṣe lára yín ló ń ṣe yìí.
Wàláhì.
Tó bá ṣe pọ́ rí nǹkan míì lára yín ni òun náà làwọn náà máa ṣe.
OPF ó pọ̀ bá.
Tó bá béèrè pé kí ló mú bọ̀, ọtí máa dà mọ́ lé ọtí. Ọmọ wí pé ha òun ló ń pa klọ́ọ̀bù rẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tó pàtẹ́wọ́ fún lánàá klọ́ọ̀bù. Lẹ́yìn òun náà ti ń padà wá. Bàbá wa ẹ̀yin ò ní wòran nu indọ́sírì.
Allahumma amina.
Bàbá yẹn wọn náà ní wòran nu indọ́sírì.
Amina ya Allah.
Alájọ Yínká Quadri mo ń dúpẹ́ náà lẹ wọlé ẹ̀yin tẹ̀lé lọ́pẹ́ yìí.
OPP ó pọ̀ bá.
Bẹ́sí wá wọlé ẹ̀ mọ̀ pé ha Ọlọ́run máa ṣe ojú ó tàǹgbà látara kan dára láàmú ni.
OPF ó pọ̀ bá.
Owó gangan ló wọlé yìí.
KPK kò pọ̀.
Àwọn gangan ní ìdá kọ́nà rọ́jù. Tọ́ba bẹ̀rẹ̀ kọ́nà rọ́jù. Ẹni tí àgbà náà bá wo owó ẹ̀ tó máa jẹ́ tó máa kó bẹ́ẹ̀.
Ìhùnàtí Abdul Kadiri.
Alájú wa mo fẹ́ gbowó sà.
Aláàjì wa
Ó dà pé transfer mi bá fẹ́ ṣe.
Allahu.
Mo fẹ́ gbowó ọpẹ́ bójẹ̀ tí wàá jẹ̀rí bíi 1 million káwọn afá máa délé kálí ẹ̀ máa sọ pé ha ní pé ó lọ.
Ìhùnàtí Abdul Kadiri jẹ́lí nàbí.
Àní ká délé káyí kàlájà máa sọ pé ṣèbó jáde bolo ọ̀dọ́ yọ ó kọ́ lọ́kọ̀ débẹ̀.
Ìhùnàtí. Kàní ẹ̀fọ́ dá kíláàsì
Afẹ́ lè fi hàn lépè. Yes sir, mo fẹ́ gbowó tẹ́yìn bá fún mi bí wà sórí ẹ̀.
Ah, bàbá ọjọ́ bẹ́ẹ̀ lọ.
Ìgbà bẹ́ẹ̀.
Ọjọ́ bẹ́ẹ̀ lọ.
Ẹ gbọ́ lọ́n tóbi dáadáa.
Allahu akbar.
Bàbá sọ pé wọ́n pé ₦5,000.
Bá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nú.
A jẹ̀ fi bá yín ṣeré ni o.
Wàláhì àbí.
Ọmọ abẹ́ lómi ṣeré àdá ságídí ni.
Bẹ́ẹ̀ni.
Yes sir, kò ní tọ́ lọ́wọ́ yín sir.
Àmì òkè.
Àlùbáríkà bíbí ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn ilé ìyàtọ̀ sáwọn tó máa sọ pé 5,000 10,000 tó ní padà kólẹ̀. Àwọn bàbá wa wọ́n máa ń kólẹ̀ ó ṣú ọ̀bàjẹ́.
Wọ́n lè tún ṣe bẹ́ẹ̀ kàláàtì.
Jàmà ẹ̀ alájọ alùpùpù ẹ̀dìdẹ jàre.
Fọlọ́hún.
Ẹ̀dìdẹ fọlọ́hún. Ẹ̀hẹ́. Wàláì àwọn èèyàn ti try gan.
Aha.
Èmi dẹ̀ ré
Allahu Latifu.
Àfa ni mi tọ̀tọ̀ àmọ́ gbogbo ọjọ́ tẹ̀mí ti ń fojú kọ̀ yín. Èmi máa ń rí nǹkan kọ̀ọ̀kan lọ́ra yín.
Bíbá ìbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.